Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò mí níbi gbogbo tí ẹ ti ń wò mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ní ìpínlẹ̀ kí ìpínlẹ̀ tó wù kí ẹ wà. Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni tàbí obìnrin. Gbogbo yín là ń kí káàbọ̀ sí àkọ̀tun ètò yín, ètò wa. Ètò Obìnrin ni Mí tó ń dé sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín láti ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì alára àgbàyídá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gba àwo bọ̀, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun náà ló bá dé. Èmi Rachel Roberts, ọmọ wọn nípínlẹ̀ Delta, aya wọn nípínlẹ̀ Èkìtì, aya Abíóyè, ẹni tó lúwa wò ṣùṣù tó bùkún fún, Ìyálòde of Chelsea, Ìyálòde of London. Èmi náà ni mò ń kí káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Ẹ tí mo bá ṣe máa ń ṣe pé ètò Obìnrin ni Mí lètò tí a ti máa ń sọ ohun tí ó ń lọ láwùjọ àwa obìnrin. Nígbà tá a bá dẹ̀ bí atẹ́yìn ara lè bá sẹ́tù àtẹ fún alọ́tí ẹlẹ́rìndòdò mu, a tún yà sí ọ̀rọ̀ ọkùnrin tàbí èyí tó kan gbogbo wa gẹ́gẹ́ bí aráàlú. Lórí ètò yìí, ẹ mọ̀ pé igi kan kì í ṣe kíni, kì í dágbó ṣe, bẹ́ẹ̀ ni ẹyẹ kì í fi apá kan fò. Èmi àtàwọn baby girls náà la wà lórí ètò lónìí. Mo mọ̀ pé àwọn kan máa fẹ́ ṣègbéraga pé àwọn kan original, àwọn kan fake. Ìyẹn ọ̀kan wa o, àmọ́ èmi àti àwọn baby girls náà la wà lórí ètò lónìí. Tẹ́nì kejì bá ti kí ẹ̀yin ara lé tán, ẹnì kẹta náà yóò ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ẹni oníkọ̀ báyìí láti ń ṣe kíni, láti ń gbọ́kọ̀. Ẹnì kẹta yóò ṣe bẹ́ẹ̀, yóò kí ẹ̀yin ara lé.
Ẹ̀yin aráalé, Ọlọ́run ló ní kí gbogbo wa lẹ́nu, Ọlọ́run fún wa lẹ́nu, a dẹ̀ lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni báwọn kan bá láwọn ò ní ṣàfihàn wa, àwa gan máa ṣe kí ni, a máa ṣàfihàn ara wa, a máa sọ pé ẹni báyìí ló wà lórí ètò. Ẹ wo, a tún ti dé lónìí nìyẹn, òní ọjọ́ Ajé, a tún ti dé sí etí ìgbọ́ yín àti ojú móhùnmáwòrán yín. Ṣe mọ̀ pé Kaftan Television Yorùbá ti yín gangan, òun náà lẹ́ ń wò. Ètò yín tẹ́ dẹ̀ fẹ́ràn, Obìnrin ni Mí. Bí aya Abíóyè ṣe sọ, àwa baby girls, àwa tó jẹ́ pé bó tẹ̀ yẹ pé tó Yorùbá là ń sọ, baby girl yẹn mọ̀ pé ti Gẹ̀ẹ́sì ló bá dé, ó ní ìdí táwa fi ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ṣe ti mọ̀, wọn kì í bá olórúkọ du orúkọ. Ẹ wo, Olúwa jù wọ́n lọ, ọmọ tó ju gbogbo wọn lọ, tó ju gbogbo wọn dànù, tọ́lọ́run ju gbogbo àwọn ọ̀tá ẹ̀ dànù, tọ́lọ́run fi ṣàfihàn wípé àlélẹ́ ìṣe mo fẹ́ràn ẹ̀, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí i, tó tún wá jẹ́ ọmọ tani, tó jẹ́ ọmọ Akínwálé. Èmi náà ni mò ń kí yín wípé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa rí i kódà pé ara mi ṣe díẹ̀ lénìí. Ẹ wo ìta gbé wá lénìí, ah, ẹ má tí jẹ nsàn kankan káyà bí òye má tún lọ rí sí mi tó lónìí báyìí. Mo kàn fẹ́ rọra sí mẹ̀dọ̀ lórí ètò. Ẹ wo baby girl tó wà ní apá àlàáfíà mi náà, ẹ jẹ́ káwọn náà kàn máa ṣe bẹ́ẹ̀, kàn máa ṣe àfihàn ara wọn, káwọn náà máa fẹnu wọn sọ wípé.
Ẹ káàbọ̀ sórí ètò lénìí. Ẹ̀yin aráalé, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lónìí. Torí pé láìsí ẹ̀yin kò sí àwa náà.
Bẹ́ẹ̀ni.
Torí yín la ṣe wà níbí báyìí. Torí náà yẹ pé èní ó yẹ ká máa fi sinmi lé ni. Bọ̀ a kàn wò pé kò yẹ ká má disappoint Ká má disappoint èmi náà mọ yín náà ni mo kí yín.
Ah, mo like ibi tó gbé lọ yẹn. Ah, ṣe ní ó ti sọ fún yín.
Èmi Fèyíṣayọ̀, ọmọ Ayọ̀pọ̀lá, ọmọ onílùú Ẹ̀gbá. Mo kí yín, ẹ máa bá wa.
Ẹ ṣe rí holiday yẹn, Èkó ló mọ̀ o.
Àti
Kì í ṣe káàkiri.
Àti Ìbàdàn.
Àtọ̀yọ́.
Àtọ̀yọ́.
Àwọn Ọ̀yọ́ gan ló Ilẹ̀
Ẹ ká sọ pé ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló mọ̀.
Ẹ sọ pé ilẹ̀
Ṣùgbọ́n ẹ wọ́n pé nǹkan tó wà lọ́rọ̀ holiday yẹn òun ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi ọdún kan sẹ́yìn, àwọn èèyàn ti sọ pé, ah, ṣé àwọn oníṣẹ̀ṣe ò ní wá fún wa lọ́lídé tí wàá ní a máa ṣe Christmas, a máa ṣe Sallah, ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe ẹ̀jẹ̀ fún wa lọ́lídé.
Sáwọn náà ò ní gbà ní. Ó dàbí pé wọ́n tiẹ̀ kà wọ́n kún rárá rárá.
Ẹ mọ̀ pé wọ́n kàn máa ń ṣe àwọn ọdún wọn, wọ́n kàn ṣe bẹ́ẹ̀, á dẹ̀ lọ sí pé bóyá ẹnikẹ́ni ń fojú sí, ṣùgbọ́n lílé ìbá ìjọba ti sọ pé
Wọ́n kàn ṣe ṣákálá. Gbogbo wa.
Gbogbo alájọ.
Kò sí bí ọmọ kan ṣe ṣe orí tí kejì ò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa lájọ máa ní.
Ṣùgbọ́n nǹkan tí mo kàn tún rí sí ni pé àwọn ilé iṣẹ́, gbogbo ilé iṣẹ́ kọ́ ló pé kò tètè jáde.
Ẹ mọ̀ pé Kò tètè jáde tó wà níbẹ̀ nìyẹn, kò tètè jáde.
Bẹ́ẹ̀ tètè
Irú nǹkan báyìí.
Ó dà pé lókè lọ́hùn lọ́dọ̀ àwọn gómìnà, wọ́n fa ọ̀rọ̀ yẹn gan kọ́ tó
Kó tó di pé wọ́n ṣàwọ́ pé ṣàjà fún wọn, kó má sọ pé Bẹ́ẹ̀ ni.
kọ́ tó padà gbà, ẹ jẹ́ fún wọn. Ẹ jẹ́ fún wọn. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó dáa náà kó má di pé a fi àwọn kan lẹ̀.
Wọ́n rólé apá kan.
Yò bẹ́ẹ̀ náà ni. Ẹ wo, ẹ̀yin ará ilé, àtúntò sórí ètò yẹn, ètò wa Obìnrin ni Mí. Kí la fẹ́ sọ lórí ètò lónìí? Ẹ tẹ́ bá ṣàkíyèsí ìgbà tí Olúwájúwọ̀n lọ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní hàn ó ṣe òun bá kan, Ó ṣe é tí kan. Ẹ mọ̀ pé àwọn ìròyìn kan wà tẹ́ pé nígbà tó bá gbọ́, wọ́n á ló kan létí. Àwọn ìròyìn tó pakasọ tá a mú ẹ tí wàá kàn ká gbọ́. Á kàn
Wọ́n á wò pé ṣán gba búrẹ́dì ẹ̀ ní.
Á dàbí ẹni pé wọ́n domi tútù sólúwẹ̀ lára, olúwẹ̀ á ṣe ṣì. Ní ọ̀sẹ̀ tó kọjá, bẹ́yìn bá wà, tẹ́ bá lo ẹ̀rọ ayélujára yín dáadáa, pàápàá jùlọ lójú òpó ẹlẹ́yẹ abẹ́yẹfò.
Ìwọ tiẹ̀ láìkí àwọn ẹlẹ́yẹ yẹn. Kí wọ́n jẹ́ pé mo mọ̀ ẹ̀ máa lẹ́lẹ́yẹ ni wọ́n gan.
Ibẹ̀ ni gbogbo nǹkan tó ń lọ nígboro wà. Ṣé ní gbogbo àwọn ojú òpó tó kù yẹn wọn ò dàbí, ṣùgbọ́n kó má dàbí ẹni pé mo wá campaign fún wọn àbí mo wá ṣèpolówó ọjà fún wọn, so ẹ jẹ́ fi wọ́n sílẹ̀. Ṣé rí àwọn kí ló ń pè, àwọn ọmọbìnrin yunifásitì, àwọn ọmọléèwé obìnrin ní University of Calabar, ní Cross River, Calabar, ní Cross River.
Ọmọléèwé. Ẹ wò ó tí wọ́n máa ka bíbí fún yín lórí ètò.
Ṣé ti rí tó máa ń ṣe àwọn mínísítà wa nìyẹn o.
Bí gbogbo wa ṣe máa ṣe nìyẹn.
Tó bá ti ní wọ́n fẹ́ ṣe screening, tó máa ní kọ́ ka state and capital, wọ́n máa pa á, ó dẹ̀ ṣiṣẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì fún 30 ọdún, ò mọ̀ bó ṣe rí nìyẹn.
ó dẹ̀ wá mọ̀.
Ẹ jẹ́ padà sórí nǹkan tí mò ń sọ. Wọ́n bá jáde lọ fi ẹ̀hónú hàn pé ah, ìkan nínú àwọn olùkọ́ wọn ní lecturer, pé ó máa ń ẹ̀yìn táwọn olóyìnbó ń pè ní harass. Ẹ mọ̀ pé lórí ètò yìí ń sìn, nígbà táwa fẹ́ túmọ̀ ẹ̀, àwa lo ìfipábánilò, ìyẹn rape àti gbogbo irú nǹkan tó so mọ́ Òun la ṣe pé bẹ́ẹ̀.
tó bá so mọ́.
Àmọ́ nínú ìtàn yìí, wọ́n ní ó máa harass, a máa fipá bá àwọn èèyàn lò, a máa lé àwọn ọmọbìnrin kiri.
A máa Sọ ọ́ kó lè yá àwọn ará ilé.
Àwọn bẹ́ẹ̀ ni.
Ayabíòye má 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 kò ní ṣúgà tó yìn.
Ẹ mọ̀ mi Mi kò ní ṣúgà tó yin, mo kàn fẹ́ kó ẹ mọ̀ kó má dàbẹ̀ ní pé ẹ o kó má dàbẹ̀ ní pé mo fẹ̀sùn kan ẹni tí ò yẹ kí ẹ̀sùn la ẹ̀sùn ṣe ní o, ẹ̀sùn ní ẹ̀wọ̀n táwọn olóyìnbó pè ní allegedly.
Ó ṣẹ́nu kù. Ó yé wa. Bẹ́ẹ̀ni, wọ́n sọ pé.
Wọ́n sọ pé wọ́n wá jáde, wọ́n fi ẹ̀hónú hàn. Kan tó tẹ̀ wá yanilẹ́nu ni pé àtọkùnrin
àti obìnrin,
àwọn ní àtìlẹ́yìn àwọn ọkùnrin nílé ìwé, ṣùgbọ́n wọ́n wá ń pè pé ẹni báyìí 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 o, ẹ dá a dúró lẹ́nu iṣẹ́, ẹ lé e kúrò lẹ́nu iṣẹ́, àfẹ́ mọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti fi ẹ̀sùn kàn án. Nígbà tí ìfẹ̀hónúhàn yẹn bẹ̀rẹ̀, oríṣiríṣi la gbọ́, àwọn amúlùúdùn míì jáde láti wá tì wọ́n lẹ́yìn. Ṣùgbọ́n àkíyèsí tí mo ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló ti ní ìrírí yẹn pẹ̀lú ọkùnrin yẹn gan pàtó.
Tán ti la ilé ìwé yẹn kọjá.
Bẹ́ẹ̀ ni, tán ti la ilé ìwé yẹn kọjá, àwọn tó tiẹ̀ ti kúrò ńbẹ̀, tán ti gbàgbé pé wọ́n ti ní ìrírí yẹn. Ẹni tá a dẹ̀ ń sọ yìí, tẹ bá rí àwòrán ẹ̀, ah ah, bàbá tán, ẹ ti rí, ẹ rò pé kò séyàn mọ́.
kò séyàn mọ́.
Ṣùgbọ́n ó wá di pé àwọn èèyàn wá fi ẹ̀hónú hàn tó di ariwo gidi, ó lọ fún bí odidi ọ̀sẹ̀ kan lórí ẹ̀rọ ayélujára àti nínú ilé ìwé ọ̀hún gan pàápàá.
kò tiẹ̀ Wo.
Ṣùgbọ́n wọ́n á rò ó pé ah, kò kí ń ṣe ilé ìwé yìí nìkan ló ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó lọ káàkiri, kì í dẹ̀ ṣe inú ilé ìwé nìkan.
Ìyẹn náà tún wà ń bẹ̀.
Fún àpẹẹrẹ, èmi ní ìrírí oríṣi méjì níbi ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ yìí. Ìrírí àkọ́kọ́, ó jẹ́ ìgbà tí mi ju bí ọmọ ọdún 13 lọ. Ọmọkùnrin kan wà nílé ìjọsìn wa, assistant choir master, igbákejì ọ̀gá akọrin. Ó máa wá sí ilé wa, ọmọ pásítọ̀ lèmi, àwa dẹ̀ ń gbé mission house inú ọgbà ṣọ́ọ̀ṣì là ń gbé, àní dà ń lọ.
Ojú mi tiẹ̀ rí.
Àwa wá, tó bá ti wá, á ṣáà máa gbìyànjú láti fọwọ́ kan ọyàn mi tàbí láti fọwọ́ kàn mí lára. Èmi á ṣáà máa sá. Mo kéré, ṣùgbọ́n àǹfààní tí mo ní, tó bá jẹ́ pé ẹni tí ẹ̀kọ́ kíkà ẹ̀ ò yá, ó lè má yé. Ṣùgbọ́n nígbà tí mo wà ní ọmọ ọdún 13, ọmọ ọdún 12, mo ti wà ní SS1, SS2, so mo mọ̀ pé nǹkan tó ń ṣe
Nǹkan tó ń ṣe nǹkan báyìí ló jẹ́.
Èmi tiẹ̀ máa gbìyànjú, máa tún sá fún un, débi pé ó wá máa ń súnmọ́ mi gan, ó ṣe máa ń ṣe, máa jó kiri káàkiri káàkiri, débi pé ó lè débi kan, daddy mi gan tiẹ̀ wá rò pé bóyá mò ń fẹ́. Ah, nígbà tí tó yẹ pé daddy mi wá sọ fún mi pé ah, mo lọ sí fún burial, ìsìnkú ní Iléṣà, tẹ̀lé kan náà àwọn family friend wa lọ. Nígbà tá a wá lọ ni bàbá mi wá sọ fún mi pé ah, pé ìwọ àti ẹni báyìí báyìí báyìí, kí ló ń ṣẹlẹ̀ láàrin yín, kíní kan kíní kan. Òun náà wá wá bá mi pé òkúkú jẹ́ kí n fọwọ́ kan ìyẹn ọmọkùnrin yẹn, ò jẹ́ kí n fọwọ́ kan ẹ̀.
Bàbá yẹn dẹ̀ ń sọ pé a dẹ̀ fẹ́ra wa.
Nǹkan wà láàárín wa.
Kíní yẹn dùn mí, ó ká mi lára, mo bú sẹ́kún. So family friend wa tí a bá lọ yẹn, òun ni mo wá lọ bá. Mo wá sọ fún pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ o. Mi ò sọ fún pé ọmọkùnrin yẹn gbìyànjú àti fọwọ́ kàn mí, ṣùgbọ́n mo sọ fún pé bàbá mi rò pé
Ẹ̀wọ̀ nǹkan wà láàárín wa àtọkùnrin.
pé mi ò dẹ̀ fẹ́, pé kò sí kankan láàárín àwa méjèèjì. Ẹni yẹn ló ṣàbá wa yanjú ọ̀rọ̀ yẹn. Àmọ́ kì í ṣe gbogbo èèyàn, kì í ṣe gbogbo obìnrin lòye máa kọ́kọ́ yé.
Lóye tiẹ̀ máa yé.
Kì í dẹ̀ ṣe gbogbo wọn ló ní àǹfààní ẹni tó máa gbẹnu sọ fún wọn wípé tó máa tiẹ̀ gbà wọ́n gbọ́ lákọ̀ọ́kọ́, ṣọ́ọ̀tì ẹ̀ máa gbà wọ́n gbọ́.
Tó máa tiẹ̀ gbà wọ́n gbọ́.
Ṣé mi gan tiẹ̀ sọ yìí? Mi ò sọ.
Tó wà ńbẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ ni Wọ́n tiẹ̀ ní dá sọ̀rọ̀ yẹn tó bá sọ, wọ́n ní àwọn ọmọ ìṣá.
Bóyá tí bá sọ bẹ̀ yẹn gan, bóyá wọn ò ní gbà mí gbọ́. wọn ò ní dá sí torí mi ò sọ̀rọ̀ díbẹ̀, mo kàn sọ pé wọ́n sọ pé mò ń fẹ́, pé àmọ́ mi ò fẹ́.
Tó kò dẹ̀ sí nǹkan kan.
Ṣùgbọ́n kíní yìí ó jẹ́ nǹkan tó máa ń kọ̀yàn lóminú débi pé ó lè jẹ́ kí téèyàn bá kíyèsára, èèyàn á sọ ara ẹ̀ nù. Wàá da nǹkan, olúwa á dàdàkudà. Àpẹẹrẹ kejì, ilé mi ní sọ bí tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀, torí tí bá ti lè sọ bí tó ṣẹlẹ̀, tí bá sọ ọdún tó ṣẹlẹ̀ gan, ẹ̀ ti mọ bí tó ṣẹlẹ̀. Tí bá sọ bí tó ti ṣẹlẹ̀, ẹ̀ ti ó ti láwọn kan tí irú àwọn olúwájú wọn lọ àti fèyí bá ó ti láwọn tó máa fura sí nínú ọ̀rọ̀ yìí.
Làáyẹ̀wò jágbọ́.
Eléyìí, mo wà nínú ilé, ọmọkùnrin yìí lóòótọ́ ó ti ń ṣojú pé bóyá òun fẹ́ fẹ́ mi, òun fẹ́ fẹ́ mi, òun fẹ́ fẹ́ mi, débi pé ó tiẹ̀ lè rí níjọ́ kan pé òun á fògùn fẹ́ mi tí mi bá gbà fóun. Ó kọ̀ dọ́jọ́ yẹn ló dẹ̀ wọlé wá. Látó wọlé wá, ó jókòó, torí èmi nìkan kọ́ mo wà nù yàrá, àwa obìnrin méjì la wà nù yàrá. Ó dẹ̀ máa ń wá sọ́dọ̀ ẹnì kejì yẹn, ìyẹn máa ń fún lóúnjẹ. So bó ṣe wọlé tó jókòó, èmi ò sọ kankan, ẹnì kejì wà ńbẹ̀, kò sọ kankan. Àtọjú oorun, mo kàn ṣáà ṣàkíyèsí pé nǹkan kan náà ó ń lọ lórí. Ẹ mọ̀ kéèyàn ti sùn, kó máa feel pé bóyá nǹkan rìn, ẹ kó máa rò pé rà ni, bóyá kó máa fọwọ́ gbọ̀n, kó máa fọwọ́ gbọ̀n, kó máa fọwọ́ gbọ̀n.
Pé kó gbé kúrò.
Mo kàn ṣáà ṣàkíyèsí pé ah, kí ló ń ṣẹlẹ̀? Eré tí màá lajú báyìí, mi tẹ̀ kọ́kọ́ lajú, mo kàn ṣí ojú yẹn bọ̀ díẹ̀díẹ̀, mo máa rí pé ó ti wà lẹ́gbẹ̀ẹ́ mi. Yí kò tí mọ̀ pé mo ti lajú. Mo á fi style yíra, mo á kọjú sí pillow. Bí mo ṣe kọjú sí pillow yẹn, ó sì náwó. Mi ò ṣeré, ó sì náwó, ó sì ń fọwọ́ ró báyìí. Bí mo ṣe lajú nìyẹn, mo kàn gbá ọwọ́ ẹ̀ mú gbìm. Wá ní kíjọ kíjọ kí mo láṣìírí.
Ẹni tó dẹ̀ wá bá náà wà ń bẹ̀.
Ìyẹn ò mọ̀, ìyẹn ń tẹ fóònù, TV wà ní títàn, TV wà ní yàrá yẹn, ìyẹn ń tẹ fóònù, ìyẹn kàn ṣe eléyìí tó ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọmọkùnrin yìí tún padà wá lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì yẹn, ìbá fipá bá mi lò pọ̀ pátápátá, torí ó ti mú mi mọ́lẹ̀ báyìí.
Nígbà tó ti gbìyànjú ẹ̀ lákọ̀ọ́kọ́.
Lákọ̀ọ́kọ́, ó wọlé wá. Bó ṣe wọlé wá, torí pé mi nìkan ni mo wà nínú yàrá báyìí, ó ti kàn dì mí lọ́wọ́, mú mi lọ́wọ́, mú mi mọ́lẹ̀. Mi kàn tiẹ̀ mọ̀ ibi tí agbára yẹn ti wá o, bóyá Ọlọ́run kàn dẹ̀ fẹ́ yọ mí níjọ́ yẹn. Mo ṣàfọgbọ́n rọ sẹ́yìn tí dànù jáde kúrò nínú yàrá, mo ṣe sá lọ ni. Nǹkan tó dẹ̀ wá bẹ́ẹ̀ ni pé ilé ọ̀hún kò ṣe lébi téèyàn ti lè sá lọ pé ó fẹ́ sá lọ pátápátá, wàá padà wá náà ni. Ní tó ṣe lè padà wá lẹ́ẹ̀kejì, ní tó dẹ̀ wà lọ́rọ̀ ẹ̀, à ń fipá báyàn lò pọ̀, à ń fọwọ́ kànyàn ní ọ̀nà àìtọ́.
Lọ́nà àìtọ́.
Àti kékeré báyìí ló ti bẹ̀rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tó jẹ́ pé tí ẹlòmíì ò bá kíyèsára, ẹ kọ́ máa wò pé ah, kí ló tẹ́ni yìí rìnrìn kùnrin tó ń ṣe ṣìnà. Ẹlòmíì tí ẹ rí tó daṣẹ́wó lé ní, kì í ṣe pé bóyá òun o.
Láti kékeré, àwọn nǹkan ìrírí àti nǹkan tó ti ṣẹlẹ̀ sí i.
Nǹkan tí wọ́n ìrírí.
Kódà ẹlòmíì ó lè má mọ̀ láì dáa.
Ṣe rí Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì lè má mọ̀ láì dáa láti kékeré bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì tiẹ̀ tí wá gbà pé bó ṣe yẹ kó wà Ó ní kinní kan táwọn olóyìnbó ń pè ní, mo tọrọ àforíjì, òun náà ń pè ní BDSM.
Kó rí nìyẹn.
Àwọn nǹkan báyìí, òun ló máa ń sún àwọn èèyàn débẹ̀, tó máa di pé ó máa wá di, wọ́n ní téèyàn bá wo irọ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ó máa di òótọ́.
Ló ń fà á. Á Bẹ́ẹ̀ ni.
So nǹkan yẹn ó ti wá jingiri sínú ara wọn tó jẹ́ pé àti yí padà kò ṣeé ṣe mọ́. Ṣùgbọ́n kí lọ̀nà àbáyọ? Torí àwọn ọmọ wa lọ léèwé gíga.
Kò sí ní ta fẹ́ ṣé o mọ̀ pé kì í ṣe iléèwé gíga nìkan?
Kò sí nǹkan tá a fẹ́ Bẹ́ẹ̀ ni, ṣe méjèèjì tí mo sọ, ṣé iléèwé gíga ni?
Ó wà Kékeré tiẹ̀ nìyẹn. Ṣé o mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ní àwọn iléèwé nursery, primary, KG?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, Bẹ́ẹ̀ ni.
Ó ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan. Kódà àwọn ọbẹ̀ yẹn gan ni gbogbo kìíní tí kọ́kọ́ ń bẹ̀rẹ̀.
Máa ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àtàwọn ọkùnrin yẹn àti kékeré lọ́pọ̀lọpọ̀ wọn ti ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé wọ́n kàn dàgbà báyìí náà kàn bẹ̀rẹ̀. Irú ọkùnrin yìí, tẹ́ bá lọ wádìí ẹ̀ dáadáa, Tó bá yẹ pé wọ́n ti fi àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀, àwọn ọmọ àbúrò ẹ̀ ṣọ́, ó ti tọwọ́ bọ̀ wọ́n lára
Tán fi ṣọ́.
Bẹ́ẹ̀ni.
láti kékeré ni, kì í ṣe nǹkan tó kàn déédéé bẹ̀rẹ̀.
Ṣé rí, kíní ó ju nǹkan tí èèyàn lè sọ pé bí apá kan báyìí ló wà.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tí ò sí. Ó níjọ́ ọdún kan, màá pàtàn kan fún yín bí eléyìí, mo kàn kí n sọ pé mo kàn ní àǹfààní láti kàn mọ̀ ni. Ó ní page kan tí wọ́n ń pè ní Rant HQ lórí Facebook, bóyá ẹ máa mọ̀. Lórí page yẹn, àwọn group jàre, group ni. Lórí group yẹn, àwọn tó wà ńbẹ̀ wọ́n lé ní 1 million. Lọ́jọ́ kan lọmọbìnrin kan wá ké gbàjà sórí, ó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ẹni tó ń ṣe adarí group ọ̀hún.
Group yẹn.
Ìgbà àwọn èèyàn máa ń sọ oríṣiríṣi pé nǹkan báyìí báyìí ni mò ń là kọjá, mo rí àwọn nǹkan bẹ́ẹ̀.
Ló ń ṣe mí.
Ló wá tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé bàbá òun máa ń fipá bá òun lò pọ̀, pé òun àtàwọn ẹ̀gbọ́n òun méjèèjì ni bàbá òun ti bá lò pọ̀ láti kékeré títí táwọn fi dàgbà. Ó ní pé débi pé ó ń mọ́ àwọn lára débi pé kò sí nǹkan kan táwọn lè ṣe sí, pé mọ́mì àwọn dẹ̀ mọ̀, àmọ́ mọ́mì wọn ò ṣe kankan sí, pé ọmọ àbórúkọ ẹbí jẹ́ Bàbá wọn dẹ̀ ni.
Bàbá wọn dẹ̀ ni.
Ní tó burú bẹ́ẹ̀ ni pé ẹni tí n bá dárúkọ ẹni yẹn, bàbá yẹn, ẹni táwa mẹ́tẹ̀ẹ̀ta mọ̀ ni. Ó jẹ́ òṣèré. Yẹn kàn sọ, yẹn kàn fi mọ níbẹ̀. Ó jẹ́ olùkọ̀tàn, kí fi mọ níbẹ̀. Ó ní bàbá àwọn máa ń bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta lò pọ̀. Ó wá ní pé ẹ̀gbọ́n òun àkọ́kọ́ bó ti kúrò ní ilé ọkọ, bá àkọ́kọ́ bí kejì kan ti kúrò nílé ọkọ, ìkejì ìyẹn sì wà nílé ọkọ, pé òun àtọkọ ẹ̀ àárín wọn ò wọ̀, wípé torí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀.
Torí nǹkan tó ti ṣẹlẹ̀.
Ó ní òun ò rò pé òun lè lọ́kọ láyé, pé torí òun ò mọ ibi tóun fẹ́ gbé gbà. Ó ní ó wá kọ́, ó ní bàbá òun, nǹkan tó jẹ́ kí n mọ̀ pé ní báyìí báyìí ni o.
Ni.
Ó wá ní bàbá òun ló kọ ìwé báyìí báyìí báyìí,
Ó ṣe eré báyìí báyìí.
ló kọ eré báyìí báyìí báyìí. Ó ṣàkọ gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àmọ́ ìgbà tí ẹni tó jẹ́ olùdarí group yẹn tó fẹ́ fi léde, ó parẹ́.
Bò ó, Ó parẹ́.
Àmọ́ àwa idán.
Ẹ̀yin tẹ máa wádìí nǹkan.
A máa tún díẹ̀. Àní tún kí ẹ̀yin tẹ máa rò pé ẹ pa kinní kan lórí WhatsApp ẹ̀ ń tán ẹ pa kankan rẹ́, ẹ pa anything rẹ́.
Ẹ máa tọpinpin. Tẹ bá ti bọ́ sọ́wọ́ àwọn Abíóyè. Ṣe ti gbọ́ báyẹn?
Ẹ pa kankan rẹ́.
Àwọn máa tú.
Mo farabalẹ̀ wá ni mo á wò báyìí ẹ́, nígbà tí mo á wo orúkọ ìwé yẹn, àwọn ìwé àti sinimá tó mo yẹ lọ wádìí ènìyàn, máa pẹ́ ní báyìí báyìí.
Àti sinimá.
Lóòótọ́ lóòótọ́, ọmọ mẹ́ta ló bí. Lóòótọ́ lóòótọ́, ìkan ti divorce.
Obìnrin ni wọ́n.
Lóòótọ́ lóòótọ́, ah, ọ̀rọ̀ burúkú Ó sì jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo ìlú
Tí ò ṣe láwùjọ wọn á máa gbé báyìí.
àní tí mo bá dárúkọ ẹ̀, àwọn èèyàn tiẹ̀ nígbà mi gbọ́, wọ́n máa ní mo fẹ́ borúkọ ẹ̀ jẹ́ ni, nítorí bí àwọn èèyàn ti ṣe gbé. Èmi dẹ̀ wò pé ọ̀wọ̀ tí a máa ń bù fún àwọn àgbà nígbà míì, ó ní ipa tó ń kó nínú irú nǹkan báyìí.
Bẹ́ẹ̀ni. Ó parọ́.
Àwọn ẹ̀rù tá a ti gbìn sínú ọmọ, ó yẹ ká ó ní ìbéèrè kan tí Angelique Kidjo béèrè nínú sinimá àgbéléwò kan.
Ọmọ pé àgbàlagbà ó gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ó ní nínú ọ̀wọ̀ àti ẹ̀rù, èwo ló máa yàn? Respect or fear?
Fear.
Nǹkan gẹ́gẹ́ bí òbí, èmi wòye pé ó ṣe pàtàkì pé ká kọ́ ọmọ láti bọ̀wọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́ láti bẹ̀rù jù. Ọmọ gbọ́dọ̀ lè wá bá bàbá ẹ̀
Bàbá tàbí ìyá kó sọ pé nǹkan báyìí ni ká dẹ̀ má sọ pé ọmọ yẹn ń parọ́, kẹ má rò pé gbẹ́dẹ̀ sáwọn kí ni nǹkan tó ń sọ yìí, ẹ tiẹ̀ tọpinpin.
báyìí ni mo là kọjá. Ẹ tiẹ̀ tọpinpin.
Ẹ gbìyànjú.
Àbí kẹ Tẹ bá tiẹ̀ wá wò pé ah, ẹni yìí ò torí gbà mí, òbí mi á wò pé ah, ẹni tó fẹ̀sùn kàn yìí, erin ni, ó máa tẹ̀ wá pa.
Bẹ́ẹ̀ ni, wọ́n Wọ́n kọjá agbára wa.
Ṣùgbọ́n ẹ gba ọmọ yín gbọ́, kẹ ẹ dáàbò bò ó, kọ́mọ tiẹ̀ mọ̀ pé ó níbi tóun lè sá. Ṣé rí àìníbi ríbi sá padà sí yẹn, wàhálà ló máa ń dálẹ̀.
Tóun lè sá sí,
Òun ló máa fi dí pé tó bá ṣẹlẹ̀ sọmọ ńjọ́ mi kò wá òní mọ̀, ọmọ tí ò mọ̀ tún tí ò mọ̀ ọ̀tún yàtọ̀ sósì, tó bá tún ṣẹlẹ̀, á tún á tún gbà mọ́ra bẹ́ẹ̀.
Á tún gbà mọ́ra bẹ́ẹ̀, á rò pé bó ṣe yẹ kó rí nìyẹn tàbí kó wò pé àgbélébù tòun nìyẹn.
Á rò pé bó ṣe yẹ kó rí nìyẹn. Ó jẹ́ ń jẹ́ kí Fèyí ṣàyẹ̀dá sí.
Ṣe rí àwọn òbí, wọ́n níṣẹ́ láti ṣe, pàápàá jùlọ àwọn ìyá. Torí mo rántí ìgbà tí mo wà kékeré, ibi tá à ń gbé, àwọn boys pọ̀ ń bẹ̀, mummy ò dẹ̀ kí ń sínlé. So mo ti bẹ́ẹ̀ ń sọ yìí, mo rántí sí, mo máa sọ pé tó má jẹ́ kí anybody gbé ẹ sẹ́sẹ̀, má jẹ́ kí anybody bá ti fọwọ́ kàn ẹ́ ní kinní kan, má gbà.
Má ṣe kíní kan. Mo ṣẹ̀ṣẹ̀ wá nísìnyí, mo ṣẹ̀ṣẹ̀ ìgbà yẹn mo kéré, kò yé mi, nǹkan tó ń sọ ò yé mi. Báwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, wá wò pé ah, ó máa ní ìdí tí ìyá yìí fi ń sọ bẹ́ẹ̀ Òun lélẹ̀ torí àwọn gbogbo àwọn ọ̀rọ̀ à ń fipá bá ní lò pọ̀, ó dẹ̀ dùn mí pé àwọn obìnrin ni ó máa ń sábà ṣẹlẹ̀ sí jù, pàápàá jùlọ téèyàn bá dé school sìn school, àwọn ọmọ míì wọ́n máa ti ń wọ ilé ẹ̀kọ́ bíi 15.
Ìdí tí ìyá yìí fi ń sọ bẹ́ẹ̀ yẹn nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, education wọn yá.
17, Ó yá.
14 gan wà.
14 gan wà dáadáa.
So àwọn ọmọ yìí, wọn ò tí ì ní púpọ̀, kò ń ṣe gbogbo wọn
Wọn tí mature, wọn tí bàlágà, bẹ́ẹ̀ ni, wọn tí
Wọ́n tí bàlágà.
Àti pé ẹlòmíì lè máa bí a kò ṣe dáadáa nínú ẹ̀kọ́ ẹ̀, á wò pé, ah, nǹkan
bàlágà. Ibi tó ti máa yí mọ́ lélẹ̀.
Ṣáàjẹ́ dọ́gbọ́n
Bẹ́ẹ̀ ni, ibi tó ti máa yí mọ́ lélẹ̀. So nǹkan tí.
Ṣe mọ̀ pé ẹ mọ̀ pé ìgbà míì àìṣe dáadáa nínú ẹ̀kọ́. Ọmọ mi, ok, fún àpẹẹrẹ, ó ní documentary tí iléeṣẹ́ BBC ṣe nígbà kan tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ lórí fífi ìbálòpọ̀ gba àmì ẹ̀yẹ. Ọmọ mi wà tó jẹ́ pé, ah, nígbà tá a wà ní primary school, èmi ò ṣe o, torí èmi tiẹ̀ ní ẹ̀rù fún àwọn olùkọ́. Ìdí ni pé bí mo ṣe kéré láti kékeré mi, Ọlọ́run fẹ́ mi ní ara tó mi ṣe èèyàn tó kéré láti ilẹ̀. Ó wà lẹ́yìn, ó wà wájú. Mi ò kéré, mi ò moderate.
Ẹ̀rí báyìí. Wọ́n kún síbẹ̀.
Mo kún síwájú, mo kún sẹ́yìn láti kékeré ni. Torí ìdí yẹn, bóyá torí ìdí yẹn ṣá, mi ò lè sọ o. Àti mi ì tí ju ọmọ ọdún nígbà tí mo ti gbọ́n jù, àwọn èèyàn ti máa, àwọn bọ̀dá tó jẹ́ bí bọ̀dá àgbàlagbà ló máa ti máa sọ pé ìyàwó mi, ìyàwó mi.
sí ẹ.
Mi ì ju ọmọ ọdún 12 àbí nǹkan tó ti ń kọnu fẹ́ sí mi. Ibi tí mò ń lọ ni pé báwọn ẹlòmíì ṣe ń wá, bí èèyàn ṣe wà nílé ìwé, mo rántí pé àwọn akẹgbẹ́ mi nílé ìwé ń gbà yẹn, wọ́n á lọ bá tíṣà, ẹbí báyìí ò yé mi.
Kò yé mi.
Èmi ò kí ń lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Èmi ò kí ń lè ṣe torí Ẹ̀rù pé, ah, ṣé kò ní pè mí níyàwó mi, ṣé kò ní ṣe kíní kan?
ẹ̀rù.
Nǹkan tí ò kí ń jẹ́ kí èmi súnmọ́ olùkọ́ nìyẹn. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n sì máa pè mí ní ìyàwó mi. Ibi tí mò ń lọ ni pé ọmọ mi wà tó jẹ́ pé pẹ̀lú inú mímọ́, kò ní nǹkan kan lọ́kàn. Find X.
Ọmọ tó yẹ ò tiẹ̀ tí yé.
Find X kò yé ni, kò yé ni. Statistics yẹn ò yé, economics yẹn ò yé ló ṣe lọ.
Ọmọdé pọ̀ ní kíláàsì tó jẹ́ pé tó máa fi kọ́ gbogbo wọn gbúrú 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 gbúrú.
Kí ni ẹlòmíì wà tó jẹ́ pé ó ti lọ bá àwọn òbí mi gan ló máa sọ fún ọmọ pé, wò ó, kò sí nǹkan tá gẹ́gbẹ́ ẹ fẹ́ kọ́ ẹ o, tó tí ò bá ti yé ẹ, lọ bá tíṣà. Àbí nǹkan tá a máa ń sọ fún ọmọ kọ́ nìyẹn.
Tó dé náà la fi ń sanwó iléèwé.
Ọmọ á dẹ̀ lọ, ẹ sà o, kò yé mi o, báyìí báyìí ni o.
Láti ibẹ̀ lọ, a máa ló fine, ó rí pé ó fine, bí documentary tó sọ yẹn.
Àti bẹ́ẹ̀ Ẹ orí pé
A ní ó rí pé ó fine, ṣé èèyàn kan sọ fún ẹ lẹ́nìí pé ó fine? Ah, ah. Mo dẹ̀ ń wò pé Mo dẹ̀ ń wò pé ṣé tiẹ̀ rí ibi tẹ́mi ti fẹ́ mú ọ̀rọ̀ tèmi, ó ní pé mo ka àtẹ̀jáde kan táwọn kan kọ nígbà kan, táwọn á sọ pé tá a bá kó ọmọbìnrin 10 jọ, méje ó kéré jù, méje nínú wọn wọ́n ti abuse wọn, bóyá wọ́n fọwọ́ tẹ̀ wọ́n lára lọ́nà àìtọ́, tàbí wọ́n fipá bá wọn lò, tàbí wọ́n ṣàti ṣoríṣiríṣi.
Àwọn ọ̀rọ̀ kò bá kù gbé. Afẹ́ tó mẹ́sàn-án gan bí mi ṣe.
Nínú ọmọ 10. Ẹ wá wo àwọn tó jẹ́ pé ó ti ṣèbí ìlú yìí náà la wà tá a ti gbọ́ pé ọmọ oṣù bíi 5 wọ́n ń fi tipátipá bá lò.
Pọ̀, ìyá arúgbó.
Ìyá arúgbó, wọ́n ń fi tipátipá bá lò.
Mélòó mélòó àwọn sisi tó wà nílé ìwé gíga.
Á ń bọ̀sibọ̀sí.
Ẹ̀jẹ̀ tútù.
Àwọn míì tún wá wà tó jẹ́ pé Ọlọ́run fún wọn dáadáa, iwájú kún, ẹ̀yìn kún, ojú tún wá gún régé, tó jẹ́ pé eyín wọn gan báyìí. Táwọn ọkùnrin wa àkọ́kọ́ ná níbi àìlèmójú kúrò, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ láti ibi títí àwọn ìyá tán mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tán wò wípé torí kẹ́bí má bàa bàjẹ́, ká bò mọ́lẹ̀.
Ó fẹ́ borúkọ ìdílé jẹ́.
Ẹ fẹ́ bò mọ́lẹ̀, ẹ dẹ̀ ṣe nǹkan kan, ẹ mọ àtúbọ̀tán nǹkan tẹ̀ ń ṣe àbí nǹkan tó ń ṣẹlẹ̀, ipa tó ń ní lórí àwọn ọmọ yẹn. Kí dẹ̀ ṣe àwọn nìkan. Má gbọ́ ọmọbìnrin yẹn sìn tó ní pé òun ò mọ̀ bóyá òun tiẹ̀ lè bọ́kùnrin gbé, torí gbogbo orú nǹkan báyẹn ó ti Ó ti wọ̀ ọ́ lára.
Ó ti wọ̀ ọ́ lára.
Tí ọmọ yẹn bá rọ́kùnrin, kódà tọkùnrin kan bá ṣèèṣì fọwọ́ kàn, ó lè bẹ́ orí ẹ̀, tó bá rí ìbọn, ó lè yìn. Ọmọbìnrin kan, ìkan náà tẹ̀ ti ṣẹlẹ̀ sí mi náà rí. Mo gọ̀kadà, mo wà ní bóyá SS1 àbí SS2. Mo gọ̀kadà, mo ń lọ síbì kan. Ó mọ̀ pé nígbà yẹn kẹ̀rẹ́, Àwọn irú èmi báyìí, mi tiẹ̀ ẹ̀yin náà wo bí mo ṣe máa rí nígbà tí mo bá wà ní BSS wọn mi wọn fún mi stature yẹn rárá. Ráńdú báyìí ni mo ṣe rí, ojú mi náà kẹ̀rẹ̀ kékeré báyìí ni. So ẹ tiẹ̀ lè mọ̀ bóyá mo lọ́jọ́ lórí. Ìwúlẹ̀ ìwé tèmi kò yá púpọ̀, ṣùgbọ́n ẹ tiẹ̀ lè mọ̀ pé mo lọ́jọ́ lórí torí mo kéré gan nígbà yẹn. Nǹkan yẹn pé mo lẹ́nu, ó dẹ̀ lè ráìdì mi, máa sọ̀rọ̀. Mo wá gun ọ̀kadà lọ́jọ́ yẹn. Ibi tí mo ti fẹ́ gun ọ̀kadà yẹn, èmi bí mo ṣe wà yìí, tó bá yẹ pé ọkùnrin tó ṣe kinní ni, màá ní kó kọ́kọ́ jókòó. Má ní àgbàlagbà ni má nìyẹn. Tí mi bá ní bùkún ọjọ́ orí wọn, tí wọ́n bá ti lé ní 50 díẹ̀ ló máa kù, wọ́n á ti gbẹ́nu lé 50. Ṣé mọ̀ bí bàbá ẹgbẹ́ bàbá mi ni má nìyẹn nígbà yẹn. Mo bá ní kọ́ wọlé, bá ní ẹ ìwọ ọmọ kékeré yìí, wàá ṣe máa sọ fún mi pé kí n kọ́kọ́ wọlé lórí ọ̀kadà nìbàdàn.
Wọ́n á ní kó kọ́kọ́ jókòó.
Ni wọ́n ní kọ́kọ́ wọlé Àwọn kékeré kọ́ ni ẹni.
Èèyàn kan ti ṣe bẹ́ẹ̀ fún mi rí.
Ah, mo bá dé gun ọ̀kadà yẹn, wọ́n bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Àti ìrìn ìṣẹ́jú 3, mo bá ṣàrí pé kankan tutù mọ́ mi lẹ́yìn.
Jésù ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ, ní kankan tutù mọ́ mi lẹ́yìn. Kí ni nǹkan tó ń tutù yìí tó ó ti yé mi torí láti èmi tètè mo tètè mọ̀ nípa gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, ah, kí ni nǹkan tó ń tutù mọ́ mi yìí? Mo ṣáà wò, bẹ́ẹ̀ ni ó ń le ha mi tí ìdẹ́bi tí mo ti máa sọ, tí mo ti sọ pé kọ́lákadà dúró, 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 pé mo fẹ́ sọ. Mo wá wò wọ́n yẹn báyìí pé, à, kí ló ń ṣẹlẹ̀? Wá ní ẹ, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe ní títì dẹ̀ ni? Ká ní pé òye ti yé mi tó bó ṣe yé mi nísìn, má ti pariwo lé wọn lórí ńbẹ̀ tó ráwọn èèyàn máa rí i.
Bẹ́ẹ̀ ni.
Aṣọ mi ti tutù lẹ́yìn.
Ha!
Léṣù bá èèyàn gun ọ̀kadà. Ẹ wá wo Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀kadà, ìṣẹ́jú mélòó? Láì ṣe polú ẹ̀sùn.
Ọ̀kadà. Ẹ wá wo kí nǹkan wà ní àdúgbò.
Inú yàrá pẹ̀lú ẹ̀.
Àdúgbò gan pẹ̀lú irú ọkùnrin yẹn, wá bá mi ra kinní kan, ṣé dádì lágbájá máa pè ẹ́ pé kó wá bá wọn ra kinní kan?
Ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Ṣé ò ní dáhùn?
Ṣé wà ló lọ?
Ṣé wàá lò lọ?
Torí àwọn ibi tó ti ń bẹ̀rẹ̀ lélẹ̀, àwọn òbí náà dẹ̀ gbúdọ̀ ní àkíyèsí.
Bẹ́ẹ̀
Tó bá rí pé ọmọ yín ń sáfẹ́yàn kan tàbí ẹ ń sọ pé yẹn lọ ṣe kinní kan, ó ṣe bákan, ẹ fura.
Ẹ fura.
Kì í ṣe pé ọmọ yẹn, kì í ṣe pé ó yọ̀ ọ̀lẹ. Ìgbà míì wọ́n á rò pé ọ̀lẹ ni, kò fẹ́ jẹ́ṣẹ́, kò fẹ́ ṣe kinní kan.
Ọ̀lẹ ni ẹ́, kò fẹ́ jíṣẹ́.
Wọ́n lè ló tún lè ló bàjẹ́.
Wọ́n lè ló bàjẹ́. Àwọn ọkùnrin yẹn gan tí wọ́n wá parọ́ ọmọ lọ́dọ̀ yín pé, à, ẹ rí mo pè lánàá kó wá bá mi ra kinní kan, ẹ ní gbọ́, ẹ máa ní Wọ́n tún na ọmọ yẹn lé lórí.
Ẹ ní gbọ́.
Ṣùgbọ́n ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́, pàápàá jùlọ ṣèbí àwọn tó ṣe jẹ́ pé kí ló ń jẹ́ gender ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn.
Lábẹ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó tún jẹ́ nǹkan kan náà torí ọ̀rọ̀ yìí ó ń kọ mí lóminú gidi.
Àwọn tó jẹ́ ẹ̀hẹ́, ẹ má Ẹ má jẹ́ àrò
Torí pé mi gan ti ní àwọn ìrírí tó jẹ́ pé mo gbọ́ àti tó ṣẹlẹ̀ síyàn gan.
ká má rò Bẹ́ẹ̀ ni, ká má rò pé bóyá gender kan ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan ni, pọ́kùnrin sóbìnrin àbóbìnrin sọ́kùnrin nìkan ni.
Tó dẹ̀ jẹ́ Ó ti kọjá gbogbo ìyẹn o, ẹ̀yin ará ilé.
Ó kọjá gbogbo yẹn o, ó kọjá gbogbo ìyẹn. Oríṣiríṣi fọ́nrán la ti rí táwọn ọmọbìnrin àgbàlagbà tó fi ṣọ́ ọmọ kékeré, ọmọ ọdún 7, ọmọ ọdún 2.
Nǹkan tó dẹ̀ ń ṣe fún àwọn ọmọ yẹn, tó ń kọ́ wọn,
Tí wọ́n àtobìnrin wọn àtọkùnrin wọn.
Tó ń kọ́ wọn, tó ń ṣe fún wọn.
Ẹ wò, ẹ jẹ́ àlọ́ ṣẹ́ mi mu. Ọ̀rọ̀ yìí ó jẹ́ nǹkan tó mú ó mára mi bù máa ṣọ. Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ ṣẹ́ mi mu. Nígbà tí a bá padà dé, ètò Obìnrin ni Mí yóò máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Àwọn ọmọ.
Ẹ̀yin aráalé, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ wò, ẹ wá nǹkan fìdílé, kẹ́ẹ̀dẹ̀ fìdílé nǹkan, torí èyí tá a gbé wálé ní gbàǹkangbè ni. Mo ń sọ fáwọn tó jẹ́ pé wọ́n bá wa bẹ̀rẹ̀ ètò pé Ayabíóyè ojú ẹ̀ máa ń rí tó lórí àwọn ẹlẹ́yẹ ẹlẹ́yẹ tó ń bá sọ̀rẹ́ yẹn, torí ẹlẹ́yẹ yẹn máa ń káyà tèmi sókè, èmi máa ń yẹra fún un. Ṣùgbọ́n Ayabíóyè, ó dàgbé bẹ́ẹ̀ làwọn ń sùn, ibẹ̀ náà ibẹ̀ náà dé sí.
Ibẹ̀ ni o, ibẹ̀ ni, Ibẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ rárá tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wò ó, nǹkan tá à ń sọ lénìí, nǹkan tó jẹ́ pé ó kọ gbogbo èèyàn tó bá máa gbọ́, á kọ wọ́n lóminú, wá wò pé, ah, kí la ti fẹ́ ṣe ilé ayé yìí gan sí. Bí Ayabíóyè ṣe sọ ńgbà tá a bẹ̀rẹ̀ ètò, iléèwé kan ní ọ̀sẹ̀ tó lọ ní àwọn ọmọ àtọkùnrin àtobìnrin náà ké gbàjarè síta tó ń ṣe ìfẹ̀hónúhàn pé àníṣe olùkọ́ wa báyìí ó gbúdọ̀ lọ. Ìyẹn tó tún wá jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ṣe pabambarì ni pé kì í ṣe olùkọ́ lásán o, ó tún wá jẹ́ ọ̀gá ní department yẹn, wọ́n ń pè yẹn ní dean faculty yẹn, tó jẹ́ pé olórí, ó tún ń ṣaṣojú àwọn olùkọ́ ní àárín yẹn. So irú nǹkan báyẹn máa ń jẹ́ kí ọ̀rọ̀ yẹn le díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó jẹ́ pé ọ̀gá, tó jẹ́ pé òun gan ló yẹ kán lọ fẹjọ́ sùn, ó dàbí àwọn agbófinró sábà láwọn agbófinró gan ló ń rófin.
Ló ń rófin.
Ta ló wá fẹ́ mú wọn?
Ta ló mú wọn?
Ta la fẹ́ fẹjọ́ sùn?
Ta la fẹ́ mú?
Bọ́rọ̀ ìṣerí nìyẹn. Torí tó bá yẹ pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀, ẹni tó yẹ kó kọ́kọ́ bùn gbọ́, Irú ẹni báyẹn ni. Lóòótọ́, kì í ṣe pé à ń sọ pé wọ́n ti sọ pé ẹni báyìí ló ṣe, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ téèyàn kan bá sọ, èèyàn méjì sọ, èèyàn mẹ́ta sọ.
Lẹ́nu ẹlẹ́rìí méjì sí mẹ́ta láti ń fìdí òtítọ́ múlẹ̀.
Òótọ́ díẹ̀ wà Bẹ́ẹ̀. Ṣé gbogbo wọn kàn wá jókòó? Torí ìgbà tí ọkùnrin yẹn máa tó máa fèsì, ó ní àwọn ọ̀tá òun, ó nítorí pé àwọn ṣe ìdìbò kan, wọ́n yàn òun wọlé.
Ìgbà tí wọ́n dá dúró lọ́dún 2 sẹ́yìn, àkáǹtì bo ni kọ́kọ́ yẹn sí?
Ibo ni ká kọ̀ yẹn sí? Ibo ni ká kọ̀ yẹn sí? Torí wọn kì í láròjinlẹ̀.
Lóòótọ́, iléèwé ọ̀hún tiẹ̀ ti dá dúró, àmọ́ àwọn ọmọ iléèwé sọ pé kò tán síbẹ̀ o.
Kò dẹ̀ yẹ kó tán síbẹ̀.
Wọ́n gbọ́dọ̀ lé iléèwé ò ní lè lé bẹ́ẹ̀. Ó dìgbà tí ilé ẹjọ́ bá fìdí ẹ̀ múlẹ̀ àbí tí iléèwé fúnra wọn bá fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni yìí o, ó ṣe nǹkan báyìí lóòótọ́.
Wọ́n gbọ́dọ̀ ṣèwádìí dáadáa, bẹ́ẹ̀ ni, wọ́n Ẹ ṣé tí wọ́n mọ ìdí tí ọ̀rọ̀ iná tún fi le? Tá a bá tún ní ká yí ọ̀rọ̀ ọ̀hún padà, a máa rí i pé àwọn míì náà, torí pé wọ́n ti mọ̀ pé wọ́n máa ń fẹ́ dáàbò bo àwọn ọmọbìnrin àbí nǹkan, àwọn míì náà ti ń lo irú nǹkan báyìí ní ọ̀nà àìtọ́. Wọ́n dẹ̀ ń ṣe àkóbá fáwọn tí ó ń ṣẹlẹ̀ sí gangan.
Lójú òpó ẹlẹ́yẹ tó sọ pé mò ń jókòó sí yẹn, ibẹ̀ mo ti rí kan ní ọdún tó kọjá.
tí wọ́n fi
Ọmọkùnrin yẹn ti kú nìsín. Ọmọbìnrin yìí fi ẹ̀sùn kàn pé ó fipá bá òun lò pọ̀.
Fún wọ́n bínú pé mo jẹ́ kí ni mi sọ fáwọn aráalé pé wọ́n lè pè wá sí orí ètò.
Wọ́n lọ
Ẹ wo nọ́mbà tó wà lórí móhùnmáwòrán yín yẹn, torí lè yẹ rí pé ó gbóná fẹlifẹli. Ẹ pè wọlé kẹ́ ẹ bá wa dá sétò, káyìn náà sọ ìrírí àbí àwọn nǹkan tí ẹ̀yin náà mọ̀ àbí ń tẹ́ rò pé a lè ṣe, torí ọ̀rọ̀ ẹ báyìí ó kan onílé, ó kan àlejò. Ẹ bá wa pè sórí nọ́mbà tó ń lọ lórí móhùnmáwòrán yín.
Ẹ wo, ká padà sórí nǹkan tá à ń sọ ká tó lọ ṣẹ́ mi mú, káwọn ará lè ní àǹfààní láti pè wọlé. Àwọn irú nǹkan báyìí tó bá ti ṣẹlẹ̀, àwọn èèyàn sábà máa ń wà emotional. Wọ́n á fẹ́ ṣe pé ká dáàbò bo ọmọbìnrin yẹn, ó dẹ̀ jẹ́ ohun tí ó tọ́. Àmọ́ eléyìí tí mò ń sọ lórí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè náà ni ọmọbìnrin yẹn fẹ̀sùn kan ọmọkùnrin yẹn pé ó fipá bá òun lò pọ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn lọ gidi lórí ẹ̀rọ ayélujára. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọbìnrin yẹn padà wá sọ pé lẹ́yìn tí ọmọkùnrin yẹn ti parẹ́, ọmọkùnrin yẹn parẹ́ tó lóun ò jẹ̀bi, òun ò ṣe, kò sẹ́ni tó
Kò wá sẹ́ni tó gbà gbọ́.
Ó kú gbé. Lẹ́yìn ìgbà tó kú lọmọbìnrin yẹn ṣe wá sọ pé kò fipá bá òun lò pọ̀, pé torí pé kò fóun ní kinní kan lòun ṣe. Ìkan náà wà, ìkan náà àwọn dókítà tó máa ń tẹ àtẹ̀jíṣẹ́ lórí òpó Twitter tó máa sọ pé ẹ mú mi o, ẹ ṣe kinní kan, bó ṣe mú ọmọbìnrin yìí lọ sí orílẹ̀-èdè UK nìyẹn, bí wọ́n ń fẹ́ra wọn. Orí Twitter náà ló ti pàdé o. Ó dẹ̀ mú un lọ sí orílẹ̀-èdè UK. Ọmọbìnrin yẹn ní dandandandan kó mú òun wá, òun fẹ́ lọ sí orílẹ̀-èdè UK, òun fẹ́ ṣe kinní kan kinní kan. Ó mú un débẹ̀ tán ló fẹ̀sùn kàn pé ó fipá bá
òun lò pọ̀. Nígbà tó mọ̀ pé àwọn yẹn wọ́n máa tún mú un ní kíkan.
Dókítà dẹ̀ ní lórílẹ̀-èdè UK náà làwọn yẹn bá dá dúró lẹ́nu iṣẹ́. Wọ́n ṣáà lọ sí ilé ẹjọ́. Ọmọkùnrin yẹn fi gbogbo nǹkan tó ní ló fi bá a jà, lọ́ fi lọ sí ilé ẹjọ́.
Ó fi búra.
Ìgbà tó máa àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀dẹ̀ wọn pé táwọn olóyìnbó wọ́n á fara balẹ̀ Nígbà tí ìwádìí máa lọ tó mọ́, Wọ́n ní kì í ṣe pé wọ́n sọ pé ó parọ́ nìkan, wọ́n ní baseless accusation.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á dẹ̀ rí. Kò ní kí lorúkọ ẹ̀ rárá.
Kò ní gbòǹgbò àbí kí la fẹ́ pè?
Bẹ́ẹ̀ ni.
Kò ní nǹkan kan.
Ó tún ní agbábọ́ọ̀lù kan tí yẹn náà ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ni,
Mason Greenwood.
A máa dà fún ẹ.
Kí lorúkọ ẹ̀ gan?
Mason Greenwood.
Tó lọ parọ́ mọ́, tán sọ pé
Tó parọ́ mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kò sí kankan.
Gbogbo irú nǹkan báyìí ó ń ṣe àkóbá fún àwọn tí kinní ìṣẹ̀lẹ̀ sí gangan gangan.
Àkóbá ni. Àkóbá ni. Ẹ wo, ẹ jẹ́ lọ ṣẹ́ mi mu lẹ́ẹ̀kan sí. Ẹ wo, ẹ̀yin ará lé, ẹ jẹ́ ká sáré dókè lọ. Nígbà tí a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. À ń padà bọ̀.
Ìyá àwọn ọmọ.
Orí ètò Obìnrin ní Mí náà la ṣe wà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Kí là ń sọ lórí ètò lónìí? Òun ni ìwà ìfipábánilò káàkiri àwọn iléèwé gíga, látàrí ìròyìn tó jáde ní ọ̀sẹ̀ tó kọjá nípa ìwọ́de àti ìfẹ̀hónúhàn tí àwọn ọmọ iléèwé ṣe ní University of Calabar pé kí wọ́n dá ìkànnú àwọn òṣìṣẹ́ ilé yunifásítì ọ̀hún, kí wọ́n dá a dúró nítorí ẹ̀sùn tí wọ́n fi kàn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ́ka tó lọ ṣẹ́ mi múlẹ̀ kan, ẹ̀yin aráalé, ẹ láǹfààní láti pè wá wọlé sórí nọ́mbà tó ń lọ lójú ẹ̀rọ móhùnmáwòrán yín. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan ká tó lọ ṣẹ́ mi mú, ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn máa ń fẹ́ káàánú àwọn obìnrin tí nǹkan ìṣẹ̀lẹ̀ sí, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ń bẹ̀ òun náà ni ìwádìí.
Bẹ́ẹ̀ni, ó ṣe
Àkọ́kọ́ nìyẹn. Yálà a rò pé jẹ̀bi o àbí a rò pé jẹ̀bi o, a gbọ́dọ̀ ṣèwádìí.
A sì gbọ́dọ̀ dáàbò bo ẹni tó fẹ̀sùn kànyàn. Lóòótọ́, ìgbà míì irọ́ lẹlòmíì ń pa, àmọ́ tá a bá dáàbò bo ẹni tó fẹ̀sùn kànyàn, ẹni tí òótọ́ bá wá ṣẹlẹ̀ sí,
Bẹ́ẹ̀ ni, kí ni ó fẹ́?
Á di ọ̀rọ̀ the boy who cried wolf. Ọmọ tó kígbe pé "Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ kìnìún bọ̀, kìnìún bọ̀, kìnìún", tó di pé kìnìún wọ̀. Ìjọ́ tí kìnìún bá wá dé ńkọ́?
Kò sí bóyá ó ṣe máa rí nìkan
Ó máa láwọn tó máa ṣẹlẹ̀ sí. Tó bá dẹ̀ ti di pé irọ́ kìíní ṣẹlẹ̀, irọ́ ìkejì ṣẹlẹ̀, irọ́ ìkẹta ṣẹlẹ̀, àwọn èèyàn èmi gan gẹ́gẹ́ bí èèyàn Ó ṣòro fún tí bá ti rí ọ̀rọ̀ pé ẹni báyìí báyìí ó fipá bá ẹni báyìí báyìí lò pọ̀, ó máa ń ṣòro fún mi láti gbàgbọ́.
Wọn ò ní mọ òótọ́ mọ́ láti gbàgbọ́.
Ọkàn mi máa kàn dúró pé ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ilé ẹjọ́ máa sọ, ká gbọ́ nǹkan tí ìwádìí máa sọ, torí èèyàn búburú ó bẹ èèyàn rere jẹ́.
Ó ti bẹ èèyàn rere
Àwọn ẹni ẹlẹ́ni tó ní ìrírí burúkú yẹn, ṣó tiẹ̀ ṣe é gbàgbọ́? Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn èèyàn ò ní gbàgbọ́.
Wọn ò ní gbàgbọ́, bẹ́ẹ̀ ni.
Èèyàn á wá gbìyànjú láti ẹ̀ tí wá sòótọ́, ẹ̀yin kan tí ó jẹ́ pé nǹkan kan ò ṣe yín, ẹ wá fi irọ́ bà á jẹ́.
Kò ṣe ẹ wá máa bàjẹ́.
Ṣùgbọ́n nǹkan tí inú mi kàn fi dùn sí eléyìí ni pé àwọn ọmọ iléèwé yẹn, wọ́n jáde ní wọ́n ṣe ra wọn ní òṣùṣù ọ̀wọ̀, wọ́n jáde Papọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ jáde.
lọ́kàn. Kì í ṣe pé èèyàn kan ló ń sọ̀rọ̀ pé kìnìún tó bá jẹ́ èèyàn kan
Pé èèyàn kan ló ń sọ̀rọ̀.
Ó jẹ́ kó rọrùn, nítorí èmi wò pé bí àtàwọn iléèwé tó kù tó bá ní ìrírí bẹ́ẹ̀, tó ibi gbogbo iléèwé kí iléèwé, bá ṣe yunifásitì, bá ṣe polytechnic, bá ṣe college of education ló ti ń ṣẹlẹ̀, kán parapọ̀ ṣeré.
àbí èèyàn méjì.
Ọ̀pọ̀ ìgbà àwọn òyìnbó máa ń ṣe kinní kan ní ilé ẹjọ́ wọn, wọ́n á ní wọ́n observe pattern. Ìyẹn ni pé tó bá ti rí pé kíní báyìí lẹ́ni ṣe máa ń ṣe, tó bá ti di pé eléyìí wá ó jẹ́rìí, eléyìí ọ̀tún wá ó jẹ́rìí, ẹnì kejì jẹ́rìí, ẹnì kẹta jẹ́rìí, ẹnì karùn-ún jẹ́rìí, ó dẹ̀ ń jọra wọn.
bó ṣe ń lọ yìí, ìwà ẹ̀rí.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó máa ń ṣe kíní yẹn, wọ́n máa ń ní pattern.
Bẹ́ẹ̀ wọ́n máa ní bọ́yẹn máa ń ṣe.
Ó ní bọ́yẹn máa ń ṣe.
Ó lè jẹ́ pé ó nírú ẹni tẹ́ni yẹn máa ń like, ó lè jẹ́ pé ó ní.
Tó bá tún lọ bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tó máa sọ, ó láwọn kankan wà tẹ́gbọ́n máa sọ, ó ní bá ṣe máa fọwọ́ kan ẹni yẹn.
Tẹ́lẹ̀ bá sọ pé nǹkan tó sọ rèé, bó ṣe ṣe rèé.
Tẹ́lẹ̀ sọ pé nǹkan tó sọ á máa jọra wọn, á máa di pé ẹni yẹn, signature ẹni yẹn, ó ti ń hàn lára nǹkan yẹn.
bó ṣe máa ń ṣe nìyẹn.
So ó ṣe pàtàkì pé ká ṣe ìwádìí Tó múnádóko.
tó múnádóko. Kì í ṣe ìwádìí ṣúẹ́ṣúẹ́.
Kì í ṣe onírèfé. Kì í ṣe onírèfé.
Ìwádìí kúíkúí.
Àti pé ibi tí mo tún fẹ́ ká sọ̀rọ̀ sí ni káwọn obìnrin kan jáde láti sọ̀rọ̀.
Kán máa sọ̀rọ̀.
Lóòótọ́, àwọn tó ń parọ́ yìí nísìnyí, wọ́n máa jẹ́ kó ṣòro, torí ó ti wá ṣòro láti gba ẹni tó ń sòótọ́ gan.
Wọn ò ní gbà, wọn ò ní mọ ẹni tó máa gbàgbọ́.
Àmọ́ ṣó rọrùn gan láti sọ? Torí èmi bí àpẹẹrẹ èyí tí mo sọ lórí ètò yìí lénìí, yàtọ̀ sí ọkọ mi tó mọ̀ sí, àkọ́kọ́ tí màá sọ lélẹ̀ kí sáà sọ pé kejì ṣá, yàtọ̀ sí ọkọ, bàbá mi ò mọ̀ sí, ìyá mi ò mọ̀ sí, wọn ò mọ̀ pé mo larú nǹkan bẹ́ẹ̀ yẹn kọjá rí láyé mi.
Kọjá. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣó rọrùn láti sọ̀rọ̀? Ó ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní orílẹ̀-èdè US tó jẹ́ pé ọ̀gá iléeṣẹ́ yẹn, tó ní iléeṣẹ́ yẹn, bóun náà ṣe máa ń ṣe sí àwọn ọmọbìnrin nìyẹn, tó yẹ pé tó bá fẹ́ gbà ẹ́ sí iléeṣẹ́ gan, á ní á wú ẹ̀ dáadáa, kò tán fún ṣe lè yes.
Ṣe Àti kọ́kọ́ ṣé lè máa ṣó fit pattern o?
Kódà gan, ara àwọn ọmọbìnrin yẹn gan ló fi ń ta iléeṣẹ́ amóhùnmáwòrán yẹn.
Ilé-iṣẹ́.
Eléyìí ó ṣẹlẹ̀ ní ojú ayé ni, kì í ṣe pé bóyá wọ́n fi pàtàn, débi pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ké, àwọn ọmọbìnrin yẹn wá bẹ̀rẹ̀ sí ní jáde lẹ́ẹ̀kan, wọn ò lè sọ̀rọ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run má fi oúnjẹ èèyàn sí Ibi tó há.
ibi tó há.
Ṣe rí, ó fẹ́ ṣiṣẹ́ journalist àbí ó fẹ́ ṣiṣẹ́ bank, ó ṣiṣẹ́ bank, ó ṣẹlẹ̀ báńkì.
Kò síbi tí ò ti ṣẹlẹ̀.
Kò síbi tí ò sí.
Àní ilé iṣẹ́, ilé ìwé, ibi táwọn èèyàn bá ṣáà ti wà.
Mo fẹ́ ṣiṣẹ́
Àwọn tó ń ṣeré gan á ní káwọn tó fẹ́ ní role kan báyìí.
Ó mà ṣeun.
Kò síbi tí ò ti máa ṣẹlẹ̀.
Tí ò sí.
Àwọn èèyàn dè máa pa, mo fẹ́ ṣiṣẹ́ yìí, mo fẹ́ ṣe kíní kan, wọ́n á máa faradà, wọ́n á máa faradà, wọ́n á máa fàyà rán. Ẹlòmíì máa fàyà rán níwọ̀n ìgbà tí ò bá ti sí ìfipábánilòpọ̀ bẹ́ẹ̀, tó bá sì jẹ́ pé kàn ń fọwọ́ kàn wọ́n àbò ń gbé súnmọ́ wọn, wọ́n sì máa rọ́jú, wọ́n á máa fàyà rán, wọ́n máa fàyà rán.
yí padà.
Ṣùgbọ́n ọdún wo lèèyàn fẹ́ fàyà rán dà? Nínú iléeṣẹ́ tí mò ń sọ yẹn, ó lọ bẹ́ẹ̀ títí títí débi pé ìgbà tó wá dé ìpele kan, àwọn ọmọbìnrin yẹn wá ní láti máa wọ́n ní láti máa jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n wá ń fẹ̀sùn kàn, wọ́n ń fẹ̀sùn kàn. Àmọ́ ẹ mọ̀ pé ìgbà míì àti sọ̀rọ̀ Nira.
Ó máa ń nira. Bẹ́ẹ̀ni.
Ó ṣòro.
Èèyàn gbọ́dọ̀ ní ìgboyà kó tó lè sọ̀rọ̀.
Ìkọ́nù àwọn àgbà nínú iléeṣẹ́ yẹn, wọ́n pe ọmọbìnrin yẹn ní Megyn Kelly. Ìkọ́nù wọn tó ti di gbajúgbajà pèdèpèdè tó ń ṣe iṣẹ́, irú iṣẹ́ tá à ń ṣe yìí ló ń ṣe, tó ti di àgbà, tó jẹ́ senior presenter níbẹ̀.
Ló wò pé
Gbogbo èèyàn wá wá wò pé, "À, ṣé wọ́n ò ní sọ̀rọ̀ ni?" Wọ́n pé gbà mí wà tó jẹ́ pé tí ẹni tí ó lẹ́nìkan tó jẹ́ pé mọ̀ pé tẹ́ni ẹ bá ti lè sọ̀rọ̀ sí kínní,
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ nìyẹn.
Ó wá dákẹ́, ó dákẹ́ lọ, ó rò lára láti sọ̀rọ̀.
Wọ́n sọ pé àti gbọ́ àkọ́kọ́.
Ó mà dàbẹ́ ní pé nǹkan tó ṣe tó fi gòkè nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Career ẹ̀, iṣẹ́ ẹ̀, ayé ẹ̀, gbogbo òun gan fúnra rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, ó padà pa lára, gbogbo ẹ̀ ló wà
Òun gan fúnra ẹ̀ gan. Nǹkan táwọn míì máa ń rò nìyẹn táwọn fi kí ń fẹ́ sọ̀rọ̀, táwọn fi máa ń dé mára.
tí wọ́n kò fẹ́ sọ̀rọ̀ o.
Nǹkan táwọn míì máa ń rò nìyẹn.
Ìgbà tó ṣàyà títí lẹ́yìn bíi oṣù mélòó kan, bí ọ̀sẹ̀ mélòó kan, mi tiẹ̀ mọ̀, ló ṣẹ̀ wá padà wá sọ̀rọ̀. Ṣe rí bó ṣe sọ̀rọ̀ jáde báyìí, bọ́rọ̀ yẹn ṣe di nǹkan ńlá ni. Òun náà wá sọ̀rọ̀ jáde pé lóòótọ́ kò fipá bá òun lò pọ̀ o, ṣùgbọ́n ìgbà tó fẹ́ gbóhùn síṣẹ́, ó ní kóun máa yípo báyìí, kóun ṣe báyìí, kóun ṣàwò.
Ó ṣe báyìí.
Bí ọ̀rọ̀ yẹn ṣe di nǹkan ńlá nìyẹn, tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ fi lé bàbá yẹn, torí ẹni tó mọ̀ sọ bàbá àgbàlagbà kan, tó fi lé kúrò ní ẹnu iṣẹ́.
Ẹnu iṣẹ́.
Ilé ẹjọ́ dẹ̀ fi hàn pé òun ló jẹ̀bi, òun ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́, pé wọ́n parọ́ mọ́ pé ó máa ń lé àwọn ọmọbìnrin kéékèèké yẹn kiri. Ṣùgbọ́n ẹ máa wò ó, kó jẹ́ pé ọmọbìnrin yẹn ò sọ̀rọ̀, ẹ mọ̀ pé ó máa dàbẹ́ nípa àwọn ọmọ kéékèèké yẹn ń
Wọ́n
Pé wọ́n parọ́,
parọ́ mọ́
ni.
Bẹ́ẹ̀ ni.
Ó máa dàbẹ́ ní pé wọ́n parọ́ mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọbìnrin yẹn fúnra rẹ̀, lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán, kò pẹ́ nílé iṣẹ́ yẹn mọ́.
Kò lè pẹ́.
Ó ní láti padà lọ dá títí YouTube kìíní ẹ̀.
Àwọn míì kan tó máa fojú ẹ̀ rí bóyá àwọn ibi tó mọ ọkùnrin àbí nǹkan, tó máa fojú ẹ̀ rí.
Àwọn ọ̀rẹ́ ẹ̀, Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kẹ̀rẹ̀, ó máa ti ní àwọn alágbára nínú òṣèlú, nínú iṣẹ́ ilé iṣẹ́ yẹn, tó bá jẹ́ báǹkì ni, tó bá jẹ́ kíní kan, á ti ní àwọn alágbára tó jẹ́ pé àwọn tó bá sọ pé "Ah, ọmọ rẹ́ṣẹ̀ yẹn kò ní ríṣẹ́ nínú ní industry yìí, kò ní rí."
Tó jẹ́ pé àwọn tiẹ̀. Nínú industry wa, bẹ́ẹ̀ Torí kò sẹ́ni tó máa gbà á, gbogbo wọn ti mọ̀ wípé nǹkan báyìí, wọn ò fẹ́ wàhálà.
Wọ́n ti gbà, Ọ̀pọ̀ ìgbà ló dẹ̀ jẹ́ pé àwọn tó bá ti jọ ń jẹ́ akẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn, tọ́jọ́ wà ní set nǹkan kan náà ń ṣe.
Nǹkan kan náà Bẹ́ẹ̀ni, wọ́n mọra wọn.
Wọ́n mọra wọn. Wọ́n mọra wọn. Tó bá dẹ̀ ti ń rí bẹ́ẹ̀, kò sí ni ó máa ṣòro fún ọmọbìnrin láti wá jáde láti sọ pé báyìí báyìí. Mo kàn máa sọ pé women should speak up, women should speak up. Ṣe rí ọkọ mi nígbà yẹn, nígbà tí mo sọ̀rọ̀ yẹn fún, àti fẹ́ra sí, kò tí fẹ́ mi sílé nígbà yẹn, nígbà tí mo sọ̀rọ̀ yẹn fún pé báyìí báyìí ló máa ṣẹlẹ̀, torí nǹkan tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní bó ṣe ṣẹlẹ̀ lẹ́ẹ̀kínní ẹ̀kejì, mo sọ fún lónìí, ah, ó ní ìsìn ló ṣẹ̀ṣẹ̀ yé òun tó bá sọ pé obìnrin, ó ní kí ló tí mi pariwo?
Ṣó rọrùn bẹ́ẹ̀ ni? Kò lè sọ̀rọ̀.
Mo ní báwo mo ṣe fẹ́ pariwo?
Tó wà ń bẹ̀ nìyẹn, tó wà ń bẹ̀ nìyẹn.
Báwo mo ṣe fẹ́ pariwo?
Tó wà
Mi ò tiẹ̀ kọ́kọ́ mọ nǹkan tí mo fẹ́ ṣe náà, ṣé màá tiẹ̀ kọ́kọ́ gba ẹ̀mí ara mi là?
Nǹkan tó wà ńbẹ̀ ni pé, lákòókò yẹn, Ẹ jẹ́ máa rí i pé àwọn nǹkan tó máa wà ń bẹ̀ ni pé àwọn tó máa ń sábà ṣe kínní, àwọn tó máa ń lágbára jùyàn lọ.
Mi ò tiẹ̀ kọ́kọ́ ronú ariwo kí ni?
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé Tí yóò dẹ̀ ní fura sí, tó jẹ́ pé wà kọ́kọ́ wà oríṣiríṣi nǹkan ló máa wá.
Àwọn tí èdè ní fura sí.
Àwọn míì tún máa sọ pé tó o bá sọ, wọ́n á tún, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, wọ́n á halẹ̀ mọ́ pé tó o bá sọ, tẹ́nì kankan bá fi lè gbọ́, bó ti yẹ pé wọ́n lè ṣe nǹkan kan gan, ṣùgbọ́n ẹ̀rù tí wọ́n á ti kó sẹ́ni yẹn láyà gan kò ní jẹ́ kó lè sọ̀rọ̀.
Wọ́n á tún halẹ̀ mọ́ ẹ. Kò ní lè sọ̀rọ̀.
Kò ní jẹ́ kó lè sọ̀rọ̀.
Kò ní lè rojọ́.
A lè máa rí wípé díẹ̀díẹ̀ tá a bá máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan yìí, ó ti ń dàbí pé bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn, a ti ń normalize ẹ̀ díẹ̀díẹ̀.
Ó ti Àìdá tó ń dàbẹ̀ ní pé ó ti ń dáa ni.
A ti ń normalize ẹ̀ pé ah, kí la wá fẹ́ ṣe sí bó ṣe ń ṣẹlẹ̀ ní ẹ̀wọ̀ Nǹkan tá a lè ṣe sí wà.
Kí la wá fẹ́ ṣe sí i? Nǹkan tá a lè ṣe sí wà. Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ láwùjọ. Kò yẹ kí èèyàn wà níbì kan, bóyá nílé ìwé ni, ọmọ tó yẹ kó lọ kọ̀wé tán fi ṣọ́ yín wípé tọ̀ ẹ bá wa bójútó ọmọ yìí, torí kì í ṣe ìwé nìkan náà ní kẹ́ ẹ kọ́ wọn.
Ṣe bí pásítọ̀ ní lecturer.
Pásítọ̀ ni, ó tún lóun máa jẹ́ kó fayé ẹ̀ fún Jésù.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Lè sọ̀rọ̀ bí
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Ẹ wò ṣẹlẹ̀ lè ó ká mi lápá mọ́ra torí kò kí ń ṣe Báwo nìyẹn á ṣe jókòó tó yẹ pé wàá máa wò pé àbúrò ẹ tàbí ọ̀rẹ́ ẹ tàbí àwọn tó wà níbì kan báyìí àti ẹ̀ mọ nǹkan tó ń dé mára gan, torí gbogbo nǹkan tó kàn ń lọ lórí mi nìyẹn pé tọ́pọ̀lọpọ̀ ń dé mára tí wọ́n lè sọ.
Kò ń ṣe nǹkan tó ń ṣe tó pani lẹ́rìn. Kí ló mọ̀ táwọn ẹlòmíín wà tó jẹ́ pé wà á bẹ́ẹ̀ sọ̀rọ̀, á kàn kanra mọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ nǹkan tó ti ṣé o mọ nǹkan tó ti ṣẹlẹ̀, nǹkan tójú ẹ̀ ti rí tí ò lè sọ fẹ́ nìkan.
Wàá máa rò pé bóyá kí o ò ní mọ̀ nǹkan tó ń là kọjá, o ò mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ sí tí ò ní lè sọ. Gbogbo àkókò tí mò ń sọ yìí, ṣé ni mo
Ohun jẹ́ kọ́mọ mi yọ̀dẹ̀.
Bí mo ṣe máa tutù lélẹ̀, mi ń lè sọ̀rọ̀, pàápàá jùlọ eléyìí tí mo sì sọ pé kò tí pẹ́ púpọ̀, mi ń lè sọ̀rọ̀. Bí mo ṣe máa jókòó tí bá ti fẹ́ wọnú yàrá, Màá jẹ́ wọlé, màá tilẹ̀kùn.
Sáré tilẹ̀kùn.
Tí bá fẹ́ dáná, òkè ibi tí yàrá ìdáná, èrò máa ń pọ̀ nbẹ̀, so kì í ṣe èmi nìkan. Bí bá ti dáná tán, màá kó kángárà mi, màá ti wọnú yàrá, màá tilẹ̀kùn pa. Ìgbà míì tí mi bá tilẹ̀kùn, màá lọ jókòó sí, má ti mọ̀ pé èmi nìkan mo wà nínú ilé, mi ì ní jókòó sínú ilé, màá lọ jókòó síta gbangba, màá máa bá àfẹ́sọ́nà mi sọ̀rọ̀. Ìgbà yẹn àfẹ́sọ́nà mi àwa sọ̀rọ̀ títí dako 11.
Ẹ̀yin á ṣàmọ̀ pé
Tí bá ti rí pé àwọn èèyàn ti dé o, pérò ti pọ̀ nulẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wọlé. Bí bá ti lè wọlé báyìí, màá tilẹ̀kùn. Mi ì lè dá sínú yàrá láì tilẹ̀kùn, nítorí ó ti di nǹkan tó tó bà mí lẹ́rù, ó ti pa mí láyà.
tó ń bá ẹ lẹ́rù.
Ẹ jọ, account wo lèèyàn fẹ́ kọ̀ yẹn sí?
Kò síbi tá a fẹ́ kọ sí. Wo, àwọn míì kẹrẹ, nǹkan tó ń là kọjá kékeré ni ìrírí eléyìí táwa ń sọ yìí. Nǹkan míì tí ẹlòmíì ń là kọjá, àní tẹ́lòmíì bá la ẹnu tó bá sọ
Àwọn mi tó máa fi ọ̀bẹ ya, tó máa fi ọ̀bẹ gé, tó máa ya aṣọ mọ́ lára, tó máa mú mọ́nú gbó, inú mọ́tò.
Oríṣiríṣi bẹ́ẹ̀ nínú.
Ó nígbà kan tó jẹ́ pé wọ́n máa ń sọ fáwọn obìnrin pé má wọ mọ́tò alẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Night bus.
Òótọ́ ni, torí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí kò dẹ̀ sẹ́nikẹ́ni tó jẹ́ pé ó tiẹ̀ máa sọ pé òun fẹ́ dìde fáwọn èèyàn yìí.
Ṣe rí àwọn agbófinró àti àwọn judiciary, àwọn ilé ẹjọ́, àwọn la máa bẹ̀, torí ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì á tún sọ̀rọ̀, wọ́n á tún bá délé ẹjọ́, wọ́n á tún dẹ̀bi fún.
Wọ́n á tún dẹ̀bi fún. Wọ́n á tún dẹ̀bi fún. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá mi ló máa sọ pé kí ló dé tí ìwọ náà ṣe múra bó ṣe múra, kí ló dé tí kinní kan ṣe ṣe kinní kan kinní kan.
Èyí tó sọ yẹn náà dáa. Àwọn míì náà a máa sọ pé yẹn wọ́n ń tẹ̀ mí lára nígbà tó yẹ kó gbogbo ọyàn tiyín náà báyìí ó ti kó síta kan pé kóró nìkan lára.
Gbangba ló wà. Kóró nìkan lára.
Ẹ ṣé mọ̀ pé náà òótọ́ ọ̀rọ̀ ni, torí tá a bá ń sọ báyìí, ó yẹ ká sọ báyìí náà.
Ká tún sọ sí kejì.
Wọ́n máa ń sọ pé àwọn ọkùnrin, nǹkan tán bá ń rí nígbà yẹn ló máa ń jẹ́ kí ojú torí títí di ìsìn ìrírí tèmi yẹn kò kúrò lórí mi.
Ló ń pè wọ́n.
Mo kàn máa ń wò pé kí ló bá ọkùnrin débẹ̀, ṣùgbọ́n ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n àwọn ọmọdé ńkọ́? Àwọn arúgbó nǹkan, kí ló arúgbó ní tó ń wù ẹ́?
Arúgbó tí gbogbo ẹ̀ tiẹ̀ ti sùn.
Kí ló ní tó ń wù ẹ́ gangan gangan gangan?
Wọ́n á ló ti rest in peace.
Ọmọdé, ọmọ kékeré tí kò ní kankan, kò mọ kankan, kò yé, kò mọ, kò ní feelings, kò ní kí ló ń wù ìgàn lára?
Kí tiẹ̀ ló ń wù bàbá lára ọmọ ẹ̀?
Ok, bàbá àtọmọ ńkọ́? Ó yá.
Kí ló ń wu bàbá lára ọmọ ẹ̀?
Ọmọ tó yẹ pé ojú ẹ̀ ni wọ́n bí báyìí, ìwọ ló ló ń tọ́ dàgbà.
Ó tí wọ́n mọ tá a máa sọ àwọn mìíràn ni àìṣe èṣù ni tàbá fi ṣe ni.
Èdì ni.
Òun kọ́, èdì ni. Àwọn máa wá oríṣiríṣi orúkọ.
Èdì ni. Oríṣiríṣi àwáwí.
Oríṣiríṣi A máa fi nǹkan tí ò ṣe, a wà máa fi bò mọ́lẹ̀.
Àwáwí lásán.
Àwọn obìnrin náà, ẹ̀ tún nílé dáàbò bo àwọn ọmọ yín. Àti ìgbàwọn tó yẹ pé àwọn ọmọ wọn ò lè sọ fún wọn, ìyẹn náà wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ kó àwọn ọmọ yín mọ́ra, kó tiẹ̀ lè bá yín sọ̀rọ̀ pé mọ́mí, nǹkan tí mò ń là kọjá lélẹ̀.
Ẹ mọ̀ pé kínní náà, ìyá mi náà, àwọn ìyá tó ń bá ọmọ wọn ọkùnrin lájọṣepọ̀ wà.
Ah!
Bẹ́ẹ̀ ni. Àwọn ìyá tó jẹ́ pé ó ní kan tí mo kà nígbà kan, ìyẹn ò tiẹ̀ ń ṣe ìyá sọ́mọ náà.
Ọ̀rọ̀ wá dójú ẹ̀ báyìí.
Ó ní ó wá sórí ẹ̀rọ ayélujára, bí a tó bá jọjọ́ mi à á sọ̀rọ̀ pa ẹ̀. Ó ní òun àti ìyálé òun, àwọn jọ máa ń lájọṣepọ̀.
Tani àti ìyálé?
Ìyàwó àti ìyálé. Ó ní àárín àwọn wọ̀ pọ́kàn òun rò pé bóyá ìfẹ́ tóun bóun ṣe ń ṣe dáadáa láàárín àwọn méjèèjì ló dáa.
Ìyálé àti ìyàwó.
àti Wọ́n jọ ń lájọṣepọ̀.
Obìnrin méjì nìyẹn.
Obìnrin méjì ni.
Mo kàn fẹ́.
Àwọn ọmọ tí wọ́n bá bí ńkọ́, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ọwọ́ wo lẹ rò pé ó máa fi mú ọ? Ẹ rò pé ó ní bó ṣe máa rìnrìn ìdọ̀tí tó jẹ́ pé ò ní lè báyọ̀
O ò ní lẹ́nu ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, kì í tẹ́ ṣe kínní, o ò lè lẹ́nu ọ̀rọ̀.
O ò lè lẹ́nu ọ̀rọ̀, o ò ní lè sọ pé kí Irú àwọn ọmọ wo lẹ rò pé àwọn yẹn máa tọ́?
O ò lè lẹ́nu ọ̀rọ̀. Kò tiẹ̀ sí nǹkan táwọn yẹn ò ní ṣe.
Àwọn ọmọ tiwa tó fẹ́ lọ bá wọn nílé ìwé nǹkan, kí lè mọ̀ táwọn ọmọ yẹn máa sọ fún wọn?
Wọ́n á bá wọn ṣọ̀rẹ́, wọ́n á dàpọ̀ mọ́ wọn.
Ah, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn.
Bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn.
Kò ń jù bẹ́ẹ̀ lọ, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn, torí ẹ̀kọ́ ọ̀rọ̀ ọmọ mi ẹ máa pa, níbo ló ti kọ́rùkọ̀ kúkọ yìí wá?
N tó wà ń bẹ̀ nìyẹn, ẹ̀rù tó ń báyàn jù nìyẹn. Ṣé torí ẹ̀ náà fi sọ pé kì í ṣe pé mo tọ́mọ mi nìkan kò rán.
Kò rán.
Àwọn tó máa bá pàdé, àwọn yẹn gangan gangan tó máa ṣọ̀rẹ́ wọn.
Ṣọ́ tọ́ àwọn yẹn?
Ṣọ́ tọ́ àwọn yẹn.
Ṣáwọn yẹn gbẹ̀kọ́ àbọ̀ ṣọ́ túnra wọn kọ́?
Irú ẹ̀kọ́ wo gan làwọn òbí gan mọ̀? Torí olóyìnbó máa sọ pé you cannot give what you don't have.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí tí àwọn òbí bá mọ̀ tán ní tán mọ̀ pé eléyìí ló da, eléyìí ni ò da.
Ẹ wo orú bàbá yẹn ń sìn, kí ló fẹ́ fi kọ́ ọmọ? Irú wọn náà wọ́n máa ń lera mọ́mọ́. Wọn fẹ́ kí rẹ̀ rin ọmọ wọn.
Bẹ́ẹ̀ni, torí wọ́n mọ̀, Bẹ́ẹ̀ni.
Wọn fẹ́ kẹ́nikẹ́ni ṣe irú ẹ̀sán ọmọ wọn rárá.
Ọlọ́run dẹ̀ mọ bó ṣe máa ń ṣèdájọ́ àfẹ̀yìn pẹ̀ràn.
Wọ́n dẹ̀ mọ̀ pé kò dáa.
Ọlọ́run mọ bó ṣe ń ṣèdájọ́.
Ọlọ́run mọ bó ṣe ń ṣèdájọ́, àmọ́ wọ́n mọ̀ pé kò dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, àmọ̀ràn tèmi á gbà ẹ̀yin ará lé, ẹ bójútó àwọn ọmọ yín.
Ṣe pàtàkì.
Tọmọ bá ń sáfihàn jù, ẹ fura.
Bẹ́ẹ̀ ni.
Bí ò dẹ̀ sáfihàn jù, ẹbí.
Ẹ̀gbọ́n mi ò rán, ẹlòmíì máa sọ pé ẹ̀gbọ́n mi ni, Ẹ̀jẹ̀ mi ni, ọmọ ìyá mi ni.
Kò rán. Ìmí wà tó jẹ́ pé kò sáfihàn o, ọmọ mi ò sáfihàn o, ṣùgbọ́n ó ti dì mọ́nú.
ó léwu.
Irú èmi tí mo dì mọ́nú ni, ìgbà tí mo tó réyàn tí ọkàn mi balẹ̀ lé lórí ni mo tó lè sọ fún pé nǹkan báyìí báyìí ni mo là kọjá.
Tó lè
Ẹ fura, ẹ di àwọn ọmọ yín mú, ẹ jẹ́ káwọn ọmọ yín lè bá yín sọ̀rọ̀. Òbí mi, tọmọ bá dé báyìí, tí tó bá dé láti fi iṣẹ́ báyìí, ọmọ eré lẹlẹ lọmọ á sá.
Bẹ́ẹ̀ni, wọn ò ní lè fẹ́ wojú wọn.
Ọmọ tiẹ̀ lè jókòó níbi tí ẹ wà débi tó tiẹ̀ fẹ́ sọ pé nǹkan báyìí báyìí lòun là kọjá.
Àwọn òbí mi ò tiẹ̀ béèrè rí pé, ah, báwo ni?
Báwo ni?
Ṣé kò sí wàhálà? Báwo ni?
Ẹ wò ó, Ẹ jẹ́ àfàdàgbà ètò rọ̀ níbi ọ̀rọ̀ ilé yóò káyàn lára, kò fi ṣúgà séèyàn lẹ́nu rárá.
Kinní kan.
Ẹ wo, ẹ̀yin aráalé, àníri jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí fún tòní. Ká tún fi ire àti ayọ̀ àti ìdùnnú pàdé ní dédé aago 4 sí aago 5 ní ọjọ́rú lórí ìkànnì yìí náà ni. Èmi àtàwọn baby girls á tún wà níbí láti èké láti mú kókó pàtàkì míì wá fún yín láti ọ̀dọ̀ mi bí èmi Rachel Roberts Ayabíòye, Fèyí Ṣayọ̀ Àyípọ̀lá àti Olúwàjúwọ̀nlọ Akínwálé là ń kí pé káfíńrè àti ìdùnnú pàdé.
Ó dàbọ̀.
Àwọn ọmọ.